Nínú ọ̀kan ṣoṣo ńgbà mí, Kékeré Akin tó bá ti pè wọlé, tó bá ti gba ìbéèrè alákọ̀ọ́kọ́, ó pegedé nìyẹn láti bọ́ sí ẹlẹ́ẹ̀kejì. Tí ò bá ti gba alákọ̀ọ́kọ́, kò pegedé nìyẹn o láti lọ sí ìbéèrè ẹlẹ́ẹ̀kejì. Ìṣẹ́jú àyá 15 ló sì wà fún Kékeré Akin kan ṣoṣo láti fi dá ìbéèrè lórí ètò yìí. Ó dáa, ẹ jẹ́ kí n dúpẹ́ lọ́wọ́ ẹni bí ẹni, àwọn ẹni bí ẹni, àwọn èèyàn bí èèyàn, àwọn èjìká tí yóò jẹ́ ká sọ pé yẹ̀gẹ̀rẹ̀ lọ́rùn ètò Kékeré Akin. Ó dáa, fún polówó ọjà àtònígbọ̀wọ́ lórí ètò yìí, ẹ pè ẹ̀rọ ìbáraẹnisọ̀rọ̀ yìí: 08140425828, 08140425828. Ẹ̀yin onílé ẹ̀kan aládàáni, onílé iṣẹ́ ńlá ńlá, olókoòwò kéékèèké, ẹ̀ ní gíkàbámọ̀ jẹ́, ẹ mọ́wọ́ wá ẹ̀pọ̀ ṣẹ̀ṣẹ̀ wá, ẹ wá bá wa dòwò pọ̀ lórí ètò Kékeré Akin yìí. Wọ́n ní ẹni tí a bá ṣe lóore tí ò dúpẹ́, bàbá fún wọn lọ́mọ wọn ò ní sànà. Tí a bá fún lóbì tí ò dúpẹ́, tí ò ṣọpẹ́, bàbá fún wọn lọ́mọ wọn ò ní sànà. Jẹ́ ká tọjọ́ ti bí ìsànà kí èso ògùn. Ọpẹ́ pàtàkì lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n kó ẹ̀bùn sílẹ̀ lórí ètò Kékeré Akin. Gbogbo ẹ̀yin tí yẹ wípé àṣà Yorùbá, ìṣe Yorùbá, ṣe adúláwọ̀, èdè ilẹ̀ adúláwọ̀ ó jẹ́ lógún dáadáa, òmùmú láyà yín, mo kí yín o, ẹ ṣeun gan ni. Àwọn kan ti darapọ̀ mọ́ wa lórí ètò yìí, Bravery Multimedia and Frame Center. Iléeṣẹ́ yìí ni wọ́n ń ṣe fẹ́rẹ́mù tó dùn wò lójú, tó yàtọ̀ gbà fún àwọn Kékeré Akin lórí ètò yìí. Wọ́n ṣẹ̀ṣẹ̀ darapọ̀ mọ́ wa ni pé kí n máa gbé fẹ́rẹ́mù fún àwọn Kékeré Akin.